Dẹ́rẹ́bà ọkọ̀ èrò dáná sun òṣìṣẹ́ àjọ tó ń darí ọkọ̀, èyí lohun tó fà á. Àwọn aláṣẹ àjọ kan tó ń darí ìgbòkègbodò ọkọ̀ nípìnlẹ̀ Edo, Edo State Traffic Management Agency (ESTMA), ti ń wá dẹ́rẹ́bà ọkọ̀ akérò kan tó kíná bọ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún lára ní ìkóríta kan tí wọ́n ń pè ní Adesua lójúnà márosẹ̀ Sápẹ́lẹ́ nípínlẹ̀ Edo níbẹ̀. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2024 yìí. Dẹ́rẹ́bà ọkọ̀ akérò kan tí nọ́mbà ọkọ̀ ẹ̀ jẹ́ FFE 145XA ni wọ́n fẹ̀sùn kàn pé ó já iná ojú pópó nítorí kò dúró lásìkò tí iná ọ̀hún dá a dúró. Àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún sì fọwọ́ òfin mú un. Bó tilẹ̀ jẹ́ pé ó rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé kí wọ́n dáríjì òun, síbẹ̀ àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún fà á kékọ́rí pé àwọn máa wọ́ mọ́tò rẹ̀ lọ sí olú iléeṣẹ́ wọn tó wà lágbègbè náà ni. Kò sì pẹ́ tí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọ̀hún fi bọ́ sínú mọ́tò náà tó sì ń wà á lọ sí ọ́fíìsì wọn. Dẹ́rẹ́bà ọkọ̀ ọ̀hún wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lásìkò tó ń wa mọ́tò yìí lọ. Lójijì ni awakọ̀ náà gbé kẹ́ẹ̀gì epo bẹntiróòlù kan jáde nínú mọ́tò rẹ̀ tó sì dà á sí òṣìṣẹ́ àjọ ọ̀hún lára yíkáyíká. Lójú ẹsẹ̀ ló ti ṣáná sí i lára, ṣe ni iná ọ̀hún dún gbàmù lójijì lára òṣìṣẹ́ yìí tó sì ń kígbe burúkú bí iná ọ̀hún ṣe ń jó. Kọ́wọ́ má bàa tẹ̀ ẹ́ ló mú kí dẹ́rẹ́bà ọ̀hún fò jáde lójijì tó sì sá lọ ráúráú. Kó tó di pé àwọn ẹlẹ́yinjú àánú kan rí òṣìṣẹ́ yìí, iná ọ̀hún ti jó kọjá ààlà. Ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba agbègbè náà fún ìtọ́jú tó péye. Àtẹ̀jáde kan tí àjọ ọ̀hún fi síta ni wọ́n ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún yìí pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ burúkú náà wáyé o. Bẹ́ẹ̀ làwọn dókítà tó ń ṣètọ́jú òṣìṣẹ́ ọ̀hún ti sọ pé ara rẹ̀ ti ń balẹ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n kìnínní ọ̀hún sì le. Àtẹ̀jáde ọ̀hún lọ báyìí pé ìkóríta kan tí wọ́n ń pè ní Adesua lójúnà márosẹ̀ Sápẹ́lẹ́ nípínlẹ̀ Edo làwọn òṣìṣẹ́ àjọ wa ti fọwọ́ òfin mú dẹ́rẹ́bà ọkọ̀ akérò kan. Ó fi mọ́tò ẹ̀ já iná ojú pópó ni. Lẹ́yìn tí wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ̀ tí wọ́n ń gbé e bọ̀ ní ọ́fíìsì wa ní dẹ́rẹ́bà ọ̀hún tó wà lẹ́gbẹ̀ẹ́ òṣìṣẹ́ wa da epo bẹntiróòlù sí lára tó sì kíná bọ̀ ọ́. Dẹ́rẹ́bà ọ̀hún ti sá lọ báyìí o. A sì ń fi àsìkò yìí rọ àwọn aráàlú gbogbo pé kí wọ́n sọ fáwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà bí wọ́n bá kófìrí ọ̀daràn ọ̀hún lágbègbè wọn, káwọn agbófinró lè fọwọ́ òfin mú un kó sì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.